Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Moses Simon, ló ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà kò bẹ̀rù orílẹ̀-èdè tí wọ́n bá fẹ́ kojú ní ìpele tó kàn, ìyẹn ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16, níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tó ń lọ lọ́wọ́. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Guinea Bissau lánàá pẹ̀lú àmì ayò 1-0 láti pèrègede fún ìpele tó kàn níbi ìdíje AFCON. Agbábọ́ọ̀lù Moses, ẹni tó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná, níbàámu bó ṣe ṣe ìrànlọ́wọ́ fún góòlù tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles fi jáwé olúborí. Bákan náà ni wọ́n rọ́pò rẹ̀ lánàá nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà lọ sí òpin pẹ̀lú agbábọ́ọ̀lù Ademola Lookman ẹni tó bá wọn parí ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n parí sí ipò kejì nínú ìsọ̀rí tí wọ́n wà pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi Equatorial Guinea, Guinea-Bissau àti orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Equatorial Guinea parí sí ipò kíní. Ìgbésẹ̀ yìí ló túmọ̀ sí pé ó ṣeéṣe kí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal ní ìpele tó kàn lọ́jọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ yìí. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Berbatov ló ti sọ di mímọ̀ pé yóò máa nira fún agbábọ́ọ̀lù Jadon Sancho láti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látàrí bí agbábọ́ọ̀lù náà ṣe ń dàbí ẹ̀dùn rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund tó ṣẹ̀ darapọ̀ mọ́ pẹ̀lú àdéhùn àyálò látinú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Agbábọ́ọ̀lù Jadon Sancho ló ti ṣe ìrànlọ́wọ́ méjì lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund. Eléyìí ló mú kí Berbatov sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù náà ló ṣeéṣe kó má padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tó bá ń bá báyìí lọ, torí ọ̀rọ̀ agbábọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nígbà mìíràn kì í rí bí àwọn tí ń rò lọ́pọ̀ ìgbà, àti pé agbábọ́ọ̀lù kan lè dá níbi ìdíje líìgì kan kó sì má dá níbi ìdíje líìgì mìíràn. Lákòótán, Berbatov ní òun ti ń wòye pé tí agbábọ́ọ̀lù náà bá fẹ́ padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, akọ́nimọ̀ọ́gbá Erik ten Hag yóò yíwà padà nípa ti àwọn ìwà rẹ̀ kankan. Bákan náà, tí agbábọ́ọ̀lù Jadon Sancho bá ṣe dáadáa pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund, ó ti dájú pé yóò kópa níbi ìdíje Euro 2024. Agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà John Mikel Obi ló ti ṣe àpèjúwe agbábọ́ọ̀lù Didier Drogba gẹ́gẹ́ bí ẹni tó ní ìwà bí obìnrin tó fẹ́ kí gbogbo ojú wà lára rẹ̀ ní gbogbo ìgbà nígbà tí wọ́n jọ wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù Didier Drogba ló jẹ́ ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ ní orílẹ̀-èdè àgbáyé nígbà ayé rẹ̀ tó wà nígbà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Didier Drogba, ẹni tó gba góòlù 184 wọlé, bákan náà ló ṣe ìrànlọ́wọ́ 64 lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lásìkò tó wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà. John Mikel Obi ló ní Drogba jẹ́ agbábọ́ọ̀lù tó fẹ́ràn àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ gbòógì, ẹni tó sì máa ń gbádùn àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, gẹ́gẹ́ bí Mikel ti ṣe mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan. Lákòótán, Mikel ṣe ẹnu dédé síbí pé bí obìnrin tó fẹ́ àpọ́nlé ní gbogbo ìgbà kó lè máa ṣe dáadáa ní irúfẹ́ ènìyàn tí Didier Drogba jẹ́ nígbà tí wọ́n jọ wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Lẹ́yìn ọjọ́ gbọọrọ lórí ìjókòó látàrí ìfarapa, ìròyìn ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City Erling Haaland ló ti padà sórí pápá ìgbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀.
Bí ẹ kò bá gbàgbé pé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa tó wáyé lọ́jọ́ 6 oṣù kejìlá ọdún tó kọjá níbi ìdíje líìgì EPL ló ti fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù gbẹ̀yìn. Ìgbésẹ̀ ìpadàbọ̀ tí agbábọ́ọ̀lù náà fi léde lórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ nígbà tó sọ di mímọ̀ pẹ̀lú àkọlé tuntun ìpadà rẹ̀, pàápàá jùlọ nígbà tó sọ di mímọ̀ pé òun ti pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé òun wòye láti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ gbogbo tó fi mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Huddersfield níbi ìdíje ife ẹ̀yẹ FA Cup. Erling Haaland, ẹni ọdún 23, ló ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́sàn-án fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City níbi àwọn ìdíje gbogbo tí wọ́n ti kópa níbẹ̀ látàrí ìfarapa rẹ̀. Akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Pep Guardiola, ló ti sọ di mímọ̀ pé òun kò ní kán agbábọ́ọ̀lù náà lójú láti tètè padà sórí pápá ìṣeré. Lákòótán, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Emmanuel Amunike ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Egypt, Zamalek, ló pàdánù àǹfààní láti ra agbábọ́ọ̀lù Victor Osimhen ní ọdún 2015. Bí ẹ kò bá gbàgbé pé Osimhen ló gbá bọ́ọ̀lù jẹun lábẹ́ akọ́nimọ̀ọ́gbá Emmanuel Amunike níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA Under 17 World Cup tó wáyé ní orílẹ̀-èdè Chile, níbi tó ti gba góòlù 10 wọlé láti gba àmì ẹ̀yẹ Golden Boot. Amunike ló fa ọwọ́ Victor Osimhen sókè fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àná, ṣùgbọ́n wọ́n pàdánù àǹfààní yìí láti jẹ́ kí agbábọ́ọ̀lù náà já mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Wolfsburg tí wọ́n wà lórílẹ̀‐èdè Germany lọ́wọ́. Níbẹ̀ ló ti tẹ̀síwájú lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, níbi tó ti gba ife ẹ̀yẹ Scudetto fún ikọ̀ agbábọ́ọ̀lù náà fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ọdún gbọ̀rọ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù náà ti ń pòǹgbẹ fún ife ẹ̀yẹ náà. Bákan náà ló tún gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ lọ́dún tó kọjá ní orílẹ̀-èdè Morocco. Fídíò tí mo rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Àwa làwọn máa ṣe kan nǹkan níṣe wá. Samuel Owóyẹmí lórúkọ tèmi.